Ẹ bọ́lẹ̀ ń bẹ bàbá, alójú mi ti rí tónú ayé sẹ́.
Ẹgbẹ́nu burúkú rẹ sọ mélòó lójú rẹ ti rí sáwọn orúmọlẹ̀ ti gbá etí ẹ̀rí tètè rí ó sì di.
Ẹ ṣé àwọn àbúrò ẹbẹ̀, ṣé wọ́n ti kan yín lápá kan ní tápá yóò sì yáǹgì?
Ṣé wọ́n ti bókù jórí?
Ṣé mọ́líàsì, ṣé wọ́n ti sá yín rí?
Àsáwọn alálẹ̀ ti rí puwọ́rí tó sì gbúdọ̀ sọ̀rọ̀.
Ṣé client ti gbowó tí yín jápa yín tó sì tún sọ fún yín pé send more?
Ṣé wọ́n ti gbé mẹ́rẹ̀ ní ukọ̀ pùrí tí ó tún kápọ̀ lọ́?
Sẹ́yìn ti jẹ̀yà fẹ́ mọ̀ rí tí sójà oṣù wa ká yín mọ́lé?
Ṣé wọ́n ti fi kọ́mọkùnrin rẹ sọ̀gùn owó rí?
Bàbá, ṣé ẹ̀yin ti fi ti yín sóògùn owó ni?
Kọ̀ọ̀kan kọ̀ọ̀kan.
Ẹ ṣé ẹ̀yin ti jábọ́ lórí ìjòkó náà rí ni?
Ṣé ìwọ ti gbé Uber dágbede méjì ayé rí?
Agbede what?
Agbede méjì ayé ọ̀run.
Bàbá, ẹ fi ẹlẹ́jàre, ṣé Yorùbá fíìmù là ń ṣe ń bíbá ẹni ẹ̀ẹ́dẹ̀ fẹ́ máa wáìn mi?
Ó gbàgbọ́ kọ́ ó yá yẹ̀wò.
Bàbá, ṣé àwọn pictures tẹ take níbẹ̀ lélẹ̀? Hí ọmọ, ah, mo mọ bàbá tó wọ designer yìí náà, ṣé ó ti kú ni?
Ó ti kú tipẹ́, ó ti kú tipẹ́, kẹ̀kẹ́ ló gbá.
Ah, àwọn so na true tó ilé bàbá mi mọ mi mọ anything.
Sórí pé orí ẹ bàjẹ́, igbó ló délé ayé tó fẹ́ mọ́ bá fi ga gbága, orí ẹ bàjẹ́, ó yẹ kó láàrin ìfagbẹ́dùn rẹ dógùn kò ní dáa fọ́ kó láàrin.
Bàbá, ẹ má bínú náà ṣé.
Kó láàrin. Rọ̀nà bẹ́ẹ̀ wá rọ́mọdé kù. Ìmọ̀ràn tí gba fóònù ẹ wẹ̀rẹ̀ dúró dúró.
Awo o sì bá ń like rẹ̀, kó comment, kó share rẹ̀, kó sì follow mi, yóò dáa fún ọ. Ó káre, ó káre, ọmọ rẹ bí yán tí ò ní ta.